Tẹlifíṣàn Yorùbá kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Tó a kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń wò wá nínú ilé. A tún ti padà bọ̀ láti òdì kejì lọ́hùn-ún. Ẹ̀yin náà máa pawé fún yín lẹ́ẹ̀kan ní pé a fẹ́ sáré lọ sódì kejì lọ́hùn-ún ká lọ mumi díẹ̀. Bí èèyàn bá ń ṣàtótónu tó bá pọ̀, ó gbúdọ̀ máa sinmi kó sì mumi. Yóò ti yé ẹ̀yin ará ilé, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ńgbà gbogbo. Tó lórí abala kejì ètò Ara Yín Ni Wá, òun ni a tún ti rí kọjá sí i báyìí. Ẹ náà sì máa ń tá a máa ń fi àkókò yìí ṣe. Àkókò yìí la fi máa ń gba àlejò àwọn ènìyàn kànrìnkànrìn láàrin ìlú, lágbègbè àti àyíká wa, àwọn tó jẹ́ pé Ọlọ́run tó ti bá ṣe, tó ti ràn lọ́wọ́, àwọn tó jẹ́ akọni pàápàá ní ìhà tàbí ohun tí jẹ́ pé wọ́n yàn láàyò tí wọ́n ń ṣe, tí àwa ènìyàn tá a sì mọ̀ wọ́n mọ́, pàápàá àwọn tó jẹ́ pé Ọlọ́run jogún ọpọlọ, tó jogún ìmọ̀, tó jogún òye fún, tó jẹ́ pé a máa mú wá ní gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ kí ẹ̀yin ará ilé tẹ́gbọ́n tẹ́ ń wò wá, tó jẹ́ pé ẹ̀ ń rí omi ọgbọ́n bùnmú lọ́dọ̀ wọn, tí wọ́n sì ń sọ̀rọ̀ làákàyè, tó jẹ́ pé ẹ̀ ń kẹ́kọ̀ọ́ látara ẹ̀. Tó lórí ètò tòní, ẹni tá a mú wá sórí ètò, ọdún ni wọ́n kì í ṣàìmọ̀ fún olóko. Bó ti jẹ́ pé àwa mọ̀ wọ́n dáadáa, ó ṣeé ṣe kí ẹ̀yin ará ilé bóyá ṣẹ̀ ń wò wá fúngbà àkọ́kọ́, kẹ́ má tí ì mọ̀ wọ́n, kẹ́ má tí ì mọ̀ wọ́n. Wọ́n jẹ́ ọ̀kan pàtàkì tí wọ́n sì jẹ́ akọni. Tá bá tiẹ̀ ń sọ̀rọ̀ pé àwa àkàndá o, àkàndá o, bàbá yìí ń ṣe gudugudu méje yàyà mẹ́fà nínú ayé àwa àkàndá. Kì í ṣe àkàndá nìkan, àwọn tó kù díẹ̀ káàtó, àwọn bí opó, bí àwọn ọmọ òrukàn, kò sí gbogbo wọn tó jẹ́ pé ọwọ́jà bàbá yìí jẹ́ pé kì í kàn. Ọlọ́run ló pé ó máa rí bẹ́ẹ̀. Ṣe mọ̀ pé nǹkan kan wà tó jẹ́ pé ó wà nú ẹ̀jẹ̀, ó wà nú omi ara èèyàn, àbínibíni. Ká máa bá àwọn bàbá sọ̀rọ̀, wọ́n á dárúkọ yín fún ẹ̀yin aráàlú, ẹ gbórúkọ wọn, ẹ sì mọ ipò tí wọ́n dì mú ní àwùjọ. Tó pápápá láṣètò náà. Tó bàbá wa, a kí yín pé ẹ káàbọ̀ sínú yàrá agbára ilé ẹ̀kan sí. Àwọn aráalé fẹ́ morúkọ yín, wọ́n sì fẹ́ mọ ipò àti àyè tẹ́ dì mú láàrin ìlú àti bóyá àárín ìjọ káwí bẹ́ẹ̀.
Ẹ ṣé olótú. Orúkọ mi ni Alàgbà Ajétúmọ̀bí Samuel. Mo jẹ́ alàgbà nínú ìjọ. Mo dẹ̀ jẹ́ oníṣòwò lẹ́rìn ìlú. Bẹ́ẹ̀ ni, mo tún jẹ́ igbákejì alága ẹgbẹ́ òwò tá à ń ṣe.
Òwò tẹ́ ń ṣe.
Bẹ́ẹ̀ ni.
À ń bọ̀ ní ààrẹ. Ẹ jẹun bàbá wa Alàgbà Samuel Ajétúmọ̀bí, orúkọ tó halẹ̀ tó rinlẹ̀, Ajétúmọ̀bí. Ẹ ṣeun ṣeun. Tọ̀, a kí yín pé ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. A dúpẹ́ pé a pè yín, ẹ sì wá jẹ́ wa lórí ètò Ara Yín Ni Wá. Tọ̀, ẹ jẹ́ ká mú ọ̀rọ̀ náà pápápá. Nígbà tí ẹ̀ ń dárúkọ lẹ́ẹ̀kan, ẹni alàgbà, ẹ̀ tá a bá pè yàn lálàgbà, ó ní nǹkan ṣe pẹ̀lú ìjọ Ọlọ́run, ìjọ Ọlọ́run alààyè, ìjọ ti Kìrìsìtíẹ́nì ni mo mọ̀ pé wọ́n ti ń jẹ́ alàgbà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Níbi tí mo ti fẹ́ ká bẹ̀rẹ̀ ọ̀rọ̀ rèé o bàbá wa. Gbogbo àwọn àlejò tá a ń gbé wá láti nǹkan bíi ọ̀sẹ̀ bíi mélòó sẹ́yìn, a máa ń sọ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tó ní ṣe pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri gbogbo àgbáyé àti pàápàá lórílẹ̀‐èdè tá a wà yìí. Gẹ́gẹ́ bí ìjọ Ọlọ́run, alàgbà nìyí, gẹ́gẹ́ bí ipò tọ́lọ́run tò yín sí àtòrí ọ̀fẹ́ tẹ́ ẹ rí gbà, torí orí ọ̀fẹ́ ni, kì í ṣe pé mímọ̀ ṣe. Tá bá wá wò ó lóde òní, ìjọ Ọlọ́run máa ń pọ̀ lójoojúmọ́. Tá bá wò ó, ó fẹ́ má lè sí pé bóyá ìletò tàbí ká sọ pé àdúgbò wà níbi tá a ti ní ka ìjọ bóyá méjì tàbí mẹ́ta tàbí mẹ́rin.
Àbí jù bẹ́ẹ̀ lọ.
Bàbá wa Alàgbà Ajétúmọ̀bí, bó ló sì wá jẹ́ tó jẹ́ pé bí ìjọ Ọlọ́run ṣe ń pọ̀ sí i, òun ni ìwà ipá, ìwà ipá, ìwà ìpáǹle àti ẹ̀ṣẹ̀ tó ṣe ń pọ̀ sí i?
Ẹ ṣé olóòtú. Gẹ́gẹ́ bí òye tèmi tí Ọlọ́run fún mi, a rí i pé bílẹ̀ ṣe mọ́ níjọ ń pọ̀ sí lóòótọ́. Ṣùgbọ́n mo fẹ́ fi kíní kan dá yín lójú.
Ẹ bá sọ fún àwọn ará ilé kan gbọ́.
Jíjẹ́ Kìrìsìtẹ́nì àbí pípera ẹni ní Kìrìsìtẹ́nì ó yàtọ̀ sí jíjẹ́ ọmọ Ọlọ́run.
Pípe ara ẹni, kéèyàn fi ẹnu ara ẹ̀ pé ara ẹ̀ pé òun Kìrìsìtẹ́nì, ó tún yàtọ̀ sí pé kéèyàn jẹ́ ọmọ Ọlọ́run. Ẹ bá wa là fáwọn ará ilé.
Ok, Lé ayé òde òní, ẹni tá bá bí ní ìdílé onígbàgbọ́, a máa pera ẹ̀ ní onígbàgbọ́.
onígbàgbọ́,
Tẹ́ bá wò ńgbà míì tá bá dé court, ẹ rí i pé wọ́n á béèrè ẹ̀sìn.
Bẹ́ẹ̀ ni, bóyá mùsùlùmí tàbí kìrìsìtẹ́nì.
Bóyá mùsùlùmí Ẹ òfin tiẹ̀ àbí ẹ̀sìn tó ń sìn yẹn, òun náà máa gbélé lọ́wọ́ Láti fi ṣèbúra.
kó fi ṣèbúra.
So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ, olótùú, ṣe rí ìdájọ́ ẹnì kọ̀ọ̀kan, ó wà lọ́wọ́ Ọlọ́run.
Ọlọ́run.
Ká má ṣe ṣe, because Bíbélì ní pé ká má ṣe dá ẹnikẹ́ni lẹ́jọ́.
Lẹ́jọ́, ká má bàa dá wa lẹ́jọ́.
Dá wa lẹ́jọ́. Ká má bàa dá wa lẹ́jọ́. Ṣùgbọ́n nínú ìjọ tẹ̀mí wà, ìjọ Ọlọ́run alààyè ni mo lèmi ti jọ́sìn, nítorí pé nígbà tí mo dé inú ìjọ yẹn, mo wò ó fíní fíní, mo rí i pé orúkọ Ọlọ́run la ń gbéga nínú ìjọ yẹn.
Nínú ìjọ tẹ̀yìn
nínú ìjọ tá à ń gbé. Ìmùgá àwọn tó dàbí pé ó kù díẹ̀ káàtó fún nínú ìjọ yẹn, wọ́n lè sọ pé ìjọ ní ètò tí wọ́n gbé kalẹ̀ láti máa take care. Ìwọ ni opó ni o, ìwọ ni ẹni tó kù díẹ̀ káàtó tó kù díẹ̀ káàtó ni o, ìwọ ni ẹni tí ó nílò ìrànlọ́wọ́, bóyá àwọn tó fẹ́ gba JAMB, tó fẹ́ ṣe exam àbí irú àwọn nǹkan bẹ́ẹ̀. Nǹkan tí Ọlọ́run, iṣẹ́ tí Ọlọ́run gbélé wa lọ́wọ́ nínú ìjọ Ká máa ṣe nìyẹn.
tó pè wá gẹ́gẹ́ bí kìrìsìtẹ́nì ká máa ṣe.
So àwọn ìjọ tó kù tí wọ́n ń ṣe lòdì yẹn, èmi ò lè sọ nípa wọn, kó má dàbí pé
ẹ̀yin à ń dáyàn lẹ́jọ́. Ẹ ṣe, bàbá wa alàgbà Samuel Ajétúmọ̀bí. Tó nígbà tí wàá yànnà náà pé ìyàtọ̀ gédégbé ó wà láàrin ká jẹ́ ọmọ Ọlọ́run àti kéèyàn jẹ́ kó pera ẹ̀ ní kìrìsìtẹ́nì, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sọ ẹ̀ ní kìrìsìtẹ́nì ẹ̀, kéèyàn pera ẹ̀ ní, èèyàn lè pé ó lè fi ra ẹ̀ pé tó bá wù ú.
Ṣùgbọ́n ìwà àti
Ṣùgbọ́n ìwà àti ṣe ni ó fi hàn bóyá lóòótọ́ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run àbí kìí ṣe ọmọ Ọlọ́run. Tó nígbà bá ti wá rí bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí n tí mo béèrè lẹ́ẹ̀kan náà, ibẹ̀ náà mo tún fẹ́ padà sí. Nígbà tọ́rọ̀ wá ti wá rí bó ṣe rí yìí, tí a mọ̀ pé onírúurú ẹ̀sìn ló wà lóde òní, ẹ̀sìn kìrìsìtẹ́nì, ẹ̀sìn mùsùlùmí, ẹ̀sìn àbáláyé àti onírúurú ẹ̀sìn bẹ́ẹ̀. Bí ẹ̀sìn ti gẹ́gẹ́ bó ṣe wí lẹ́ẹ̀kan pé ìjọ Ọlọ́run pọ̀ sí, ẹ̀ṣẹ̀ ń pọ̀ sí, ọ̀pọ̀lọpọ̀ lára àwọn tó yẹ pé wọ́n tiẹ̀ jẹ́ adarí ẹ̀sìn tàbí adarí ìjọ tàbí àwọn tó yẹ pé wọ́n sọ pé wọ́n dá ìjọ sílẹ̀ fún ara wọn lóde òní, tí a bá máa sọ, ẹnì mi á sọ pé máa bọ̀, èmi gangan lolùgbàlà. Bẹ́ẹ̀ ni mi bá máa wí, á ní máa bọ̀ lọ́dọ̀ mi ní tó ń wá káàkiri láti yọjọ́ ẹ̀ tó rí, ọ̀dọ̀ mi gan ló ti rí. Èmi á máa bọ̀, ẹ̀yìn tí ń ṣe ọ́ á yanjú ẹ̀ láàrin ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3 àtònírúurú bá bẹ́ẹ̀ káàkiri. Òun ló pọ̀ tó wọ́pọ̀ lóde òní. Nígbò tí wàá rí báyìí, bó ti wá rí báyìí gangan, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó yẹ pé wọ́n tiẹ̀ yẹ kí wọ́n wá sínú ìjọ Ọlọ́run kan wá máa jọ́sìn, èmi ti wá torí bẹ́ẹ̀ ó wá jòkó sílé, ó lóun lọ́bì kankan mọ́, nítorí pé irọ́ pọ̀, ẹ̀tàn pọ̀, àrékérekè pọ̀, àti pé ọ̀pọ̀lọpọ̀ lára àwọn tó yẹ pé wọ́n jẹ́ olùṣọ́ àgùntàn tàbí evangelist pé wọ́n ń pera wọn ní ntàn jẹ́. Ṣé ẹ̀yin ò rí pé eléyìí lè kó bá ìgbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ lára àwọn tó yẹ pé a fẹ́ lè máa sọ pé bẹ́ẹ̀ wọn ò tí ì mọ ibi tá ń lọ nínú ọ̀rọ̀ ẹ̀sìn tàbí ìgbàgbọ́ ni?
Ẹ ṣé, olótùú. Ohun tí Bíbélì sọ ni pé ó ní ká tètè wá ìjọba Ọlọ́run náà àti òdodo.
Ọlọ́run, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ó lélẹ̀ tó kù Ó lóun máa fi kún.
Àfikún ni.
Àwa rí láyé òde òní pé àwa ènìyàn, short cut la máa ń gbà.
Àbújá.
Àbújá. Ẹlòmíì, òun gan fúnra ẹ̀ ló fira ẹ̀ lé ọwọ́, tó fira ẹ̀ ṣe ìjẹ
fáwọn olùṣọ́ àgùntàn
àwọn ará tá à ń sọ yìí. Ṣùgbọ́n téèyàn bá mọ Ọlọ́run tó ń sìn, tó bá gba Jésù ní Olúwa àti Olùgbàlà rẹ̀, ó ní ìwọ yóò mọ òtítọ́, ó ní òtítọ́ yóò sọ ẹ́ di òmìnira. Ṣùgbọ́n àwa ọ̀pọ̀lọpọ̀ wa lénìí, a ò mọ òtítọ́. Ẹlòmíì kó dé ilé ìjọsìn ní ọjọ́ tó débẹ̀ yẹn gan, kí miracle dẹ̀ máa ṣẹlẹ̀, kó máa Kó máa ṣe ogun tó ti ń jà láti bí 20 ọdún sẹ́yìn, lẹ́ẹ̀rí ìṣẹ́jú kan kó dẹ̀ Kó dẹ̀ pòórá.
Ìyanu, iṣẹ́ àmì, iṣẹ́ ìyanu. Ó pòórá.
And ọ̀rọ̀ Ọlọ́run, ìpele ìpele ni. Wàá kọ́kọ́ gba Jésù. Tó o bá ti gba Jésù ní Olúwa àti Olùgbàlà rẹ, o ti di àtúnbí, ohun àtijọ́ ti kọjá lọ. Ìgbà yẹn lọ́lọ́run máa attend sí ẹ. Ìgbà yẹn lọ́lọ́run máa attend sí ẹ. Tó bá ti ní Jésù nínú ayé rẹ, tá bá ń tà ọ́ jẹ, ẹ̀mí inú rẹ á máa sọ pé irọ́ ni wọ́n pa.
Irọ́ ni Pa, ẹ̀tàn ló wà ńbẹ̀.
Àbí ìgbà tí èèyàn bá ń ṣe nǹkan tó yàtọ̀, tó ti kúrò nínú Bíbélì, tó ń fi nǹkan tó yẹ tí ò sí nínú Bíbélì, tó jẹ́ pé òun ló ń fi hàn nínú chọ́ọ̀chì, ó yẹ kó o mọ̀ pé ẹni yìí ò kì í ṣe ẹni tó yẹ kó tẹ̀lé.
Bíbélì tiẹ̀ sọ ó nípa èso wọn
la ó fi mọ̀ wọ́n.
Àìsàn wọn láfi mọ̀ wọ́n sọ àwa èèyàn ní àfarabalẹ̀.
Ìyẹn nígbà àwa olùjọ́sìn pàápàá dàbẹ̀ pé àwa là ń tara wa sọ́wọ́ àwọn olùṣọ́ àgùntàn ẹlẹ́tàn àti àwọn wòlíì èké.
Bẹ́ẹ̀ ni, ẹlòmíì ò tí ì dé, kò tí ì déwájú wòlíì àbí ó ti tú gbogbo àṣírí.
Àṣírí inú ilé ẹ̀, ogun tí àti tí ń ṣe àti tí ó ṣe, yóò ti fẹnu sọ gbogbo ẹ̀. Nípasẹ̀ bẹ́ẹ̀, Wọ́n á gbàbẹ̀ wọlé sí i lára.
Ẹni bí àwa di ìjẹ.
So I must tell you this, sir. Gẹ́gẹ́ bí mo ṣe wà mí, I am not condemning anybody.
Àwa ò tiẹ̀ àti ẹ̀ ń ṣe.
I am not condemning any pastor. I am not condemning any church. Ṣùgbọ́n mo fẹ́ kí anybody tó bá fẹ́ lọ sí church kó mọ̀ pé Ọlọ́run ló ń tọ̀ lọ. Yes, tá a bá ti fi nǹkan míì hàn, o gbọ́dọ̀ kọ́kọ́ gba yí, wàá yí padà kúrò ní ìwà ẹ̀ àtijọ́.
Ìwà àtijọ́.
Tó o bá ṣì wà nínú ìwà ẹ̀ àtijọ́, tó o ń gbé ìwà ẹ̀ àtijọ́, tó wá lọ sí church kan, tó rò pé bóyá miracle kan máa ṣẹlẹ̀, tí miracle yẹn bá ṣẹlẹ̀, ó lè má pẹ́, ó lè má last.
Ó lè má tọ́jọ́.
Ó lè má tọ́jọ́, ó lè má tọ́jọ́. Ẹ jẹ́ ká wò lọ́dọ̀ àwọn bàbá wa. Tá bá ṣe àwọn bàbá wa, tá a bá tọrọ àforíjì lọ́wọ́ wọn, tí wọn ò bá dáríjì wá, a lè béèrè owó school lọ́wọ́ wọn ká má fún wa.
Múlẹ̀, bẹ́ẹ̀ ni.
A lè béèrè oúnjẹ gan ká má múlẹ̀, wọn á dẹ̀ máa ṣe tẹlòmíì bí ọ̀rọ̀ wa ṣe rí lọ́dọ̀ Ọlọ́run.
Lọ́dọ̀ Ọlọ́run. Yẹn ni pé ìhà táwa bá kọ sọ́lọ́run, Ọlọ́run náà ó kọ sí wa.
Bí ọ̀rọ̀ wa ṣe rí. Òun ló máa kọ sí wa. Òun ló máa kọ sí wa.
Àwa jẹ́ pé ká mú ìwà wa tán níwájú Ọlọ́run, Ọlọ́run tó
Ọlọ́run yóò fi gbọ́ tiwa. Ntẹ bẹ́ẹ̀ ṣe yànnà náà yìí sì ìyẹn ó fẹ́ mú mi béèrè kínní kan. Lóde òní, ṣé ká sọ wípé lára tabaníká kó bíi 100 100 jọ lára àwọn olùjọ́sìn lónìí, ǹjẹ́ a lè rí ìdá kan nínú 100 nínú àwọn tó yẹ pé nítòótọ́ torí ìgbàlà ọkàn ní mú wọn lọ ṣọ́ọ̀ṣì nílé ìjọsìn? Nítorí pé tá a bá wò ó ń gbà lọ́pọ̀lọpọ̀ ìgbà, gẹ́gẹ́ bí n tẹ́ wílẹ̀ kan ibẹ̀ náà mo fẹ́ yọ ìbéèrè jáde, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ tó bá jẹ́ ogun ló lé wọn lọ nú ṣọ́ọ̀ṣì, bóyá bí àìsàn o, àìlówó o, afẹ́ lọ́kọ, afẹ́ láya o, tó bá ti di pé lẹ́yìn oṣù bíi méjì mẹ́ta tí nǹkan kò bá ti ṣẹlẹ̀, gẹ́gẹ́ bí n tẹ́ wílẹ̀ kan, àwọn náà wọ́n fẹ́ padà sẹ́yìn. Irú wọn ni máa ń sá káàkiri, tí wọ́n ń gun orí òkè àti pẹ̀tẹ́lẹ̀ káàkiri, débi tí wọ́n fẹ́ fi ń bọ́ sọ́wọ́ àwọn tí ń tàn. Tá bá ní ká wò lọ́pọ̀lọpọ̀ gbà, wọ́n sọ pé ẹ ọmọ Ọlọ́run ò, gbogbo wa ní ó lọ́wọ́ sókè, èmi rèé o. Ṣùgbọ́n mélòó nínú àwọn kábáníkà kó sọ pé nínú 100, mélòó ló torí ìgbàlà ọkàn nítòótọ́ jẹ́ pé torí síbẹ̀ ni wọ́n fi ń lọ ilé ìjọsìn? Ṣé kìí ṣe pé àádáadáa àjẹ àámu ẹ, mo fẹ́ digbá, mo fẹ́ dirú, mo fẹ́ dọgbọ̀n, ṣé kìí ṣe òní mú kí ọ̀pọ̀lọpọ̀ ó lọ ilé ìjọsìn?
Ohun tó ṣe rí, majority àwa tá a di ẹ̀ẹ́dà Kristẹni àbí ọmọ Ọlọ́run lénìí,
Bẹ́ẹ̀ ni, bàbá.
90% wa,
Ìdá 90 nínú 100, Ó parí.
ìṣòro ló gbé wa lọ. Ìṣòro ni. Nínú ìṣòro yẹn, tọ́lọ́run bá wá darí èèyàn sí ìjọ Ọlọ́run alààyè, Ìjọ ẹ̀mí tí wọ́n tó gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tó fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ dáadáa, nípasẹ̀ ṣíṣe bẹ́ẹ̀, a lè di ọmọ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni. Ìjọ ẹ̀mí. A lè dọmọ Ọlọ́run.
A lè dọmọ Ọlọ́run.
Yẹn ni pé ìṣòro ńgbà míì ó lè súnyàn bá Ọlọ́run Ó sì yí padà.
Lọ́pọ̀ ìgbà. Lọ́pọ̀, bẹ́ẹ̀ ni. Ohun tí ò mọ̀ nígbà tí ò gbọ́ rí, kò gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, kò gbọ́ pé Jésù ń gbàdílà, ohun tó dàgbà sínú ẹ̀, bóyá bí
Ó wà láwòsàn. Bóyá bá àwọn tó ń fi kan sáré tán pa àkùkọ tán.
ló ń ṣe Nígbà tí gbogbo ẹ̀ wá dojúrú, tí ò sọ́nà àbáyọ mọ́, Ọlọ́run wá yọ ọ́, Ọlọ́run wá bá ẹnìkan sọ̀rọ̀ pé kó mú ẹnìyẹn lọ sí church, kó mú lọ síwájú Ọlọ́run. So majority, ọ̀pọ̀lọpọ̀ nínú àwa tó di ọmọ lénìí, ìṣòro Kankan sún wa tá a fi
Ọmọ Ọlọ́run lónìí nǹkan kan ló sún wa tá a fi Ọ̀rẹ́ mi, mò ń bọ̀ mọ̀ kan fẹ́ béèrè béèrè kan, mo fẹ́ jẹ́ kí n tó gbàgbé. Tá a bá wá ní ká wo bàbá wa Ajétúmọ̀bí, lọ́pọ̀lọpọ̀ lára àwọn tó yẹ pé wọ́n dá ilé ìjọsìn kalẹ̀ lónìí, bóyá bí wòlíì ni o, bí olùṣọ́ àgùntàn ni o, àbí kí n tó wù kí kálukú lè pera ẹ̀, àbí bí Ọlọ́run pè é, ẹ jẹ́ kí n wí bẹ́ẹ̀ bá tá a bá wò lónìí, ẹnì mi gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ó lè jẹ́ iṣẹ́ káfíńtà ní í ṣe tẹ́lẹ̀, èmi lè jẹ́sẹ̀ bíi bíríkìlà ní í ṣe, èmi pápá tí ó tẹ̀lé jọ́sẹ̀ olùkọ́ ní í ṣe, kó tẹ̀ jẹ́ pé ẹni tó yẹ pé wọ́n mọ̀ tó jẹ́ gbajúgbajà nínú iṣẹ́ tó ń ṣe. Ẹni tó bá wá di ẹni tó bá bùgàdà tó bùgèdè, irú ẹni bá sọ pé òun gbọ́ ìpè pé Ọlọ́run sọ pé kóun pa iṣẹ́ tóun ṣe tì, pé kóun sì wá ṣiṣẹ́ fún òun. Àwọn kan wọ̀ tẹ́ pé wọ́n ní iṣẹ́ ara, ṣùgbọ́n wọ́n tún ń ṣiṣẹ́ mi ṣe máa pé mo ti là á, ìpele méjì nu.
Iṣẹ́ ara, iṣẹ́ ẹ̀mí.
Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà ní gẹ́gẹ́ bí n tá à ń rí tá a sì ń gbọ́, àwọn míì, bóyá ká sọ pé Ọlọ́run kọ́ ló pè wọ́n o, bí àwọn ló pera wọn o, torí ẹnì míì Èmi lè lọ léèwé nígbà bá ti ṣe, bóyá ó kẹ́kọ̀ọ́ yunifásitì tó jáde tán, bí ó bá ti wá, bí gbogbo ẹ̀ bá ti wá rí bákan náà, òun náà sọ pé iṣẹ́ Olúwa lòun fẹ́ máa ṣe, tó kù tóun fẹ́ máa ṣe, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀. Báwo la nígbà tí gbogbo eléyìí bá ń ṣẹlẹ̀, bó o lè yẹn ṣe wá fẹ́ dá obì gidi mà láàrin eléyìí tí ì ṣe obì gidi lọ́pọ̀lọpọ̀ ìgbà tó bá rí báyìí?
Kẹ́ ṣe rí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn?
Bẹ́ẹ̀ ni, bàbá.
Ọ̀rọ̀ tó kì ni, tó ní kìmí.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan àkọ́kọ́ tí màá kọ́kọ́ sọ fún yín ni pé
Àwọn aráalé ni kẹ́ bá wa sọ.
Tí màá kọ́kọ́ sọ fún àwọn aráalé ni pé ẹ jẹ́ ká mú Bíbélì wa, kí a máa ka Bíbélì wa.
tọ́lọ̀ wọ́n sì bẹ́ẹ̀ ni. Ká máa ka Bíbélì wa dáadáa.
Nǹkan àkọ́kọ́ nìyẹn. Ibi tí èèyàn ti máa mọ òtítọ́ nìyẹn, tí òtítọ́ ti máa sọ wá di òmìnira. Lẹ́yìn mo tún fẹ́ sọ fún àwọn aráalé àti gbogbo ènìyàn pé kò dìgbà tí Ọlọ́run bá pe ènìyàn kéèyàn tó ṣiṣẹ́ Ọlọ́run.
Ó tán.
Ọlọ́run pe àwọn kan.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n rí sign, wọ́n rí, wọ́n gbọ́ ìpè yẹn, wọ́n rí àmì pé Ọlọ́run pè wọ́n.
Wọ́n rí àmì, wọ́n gbọ́ Bẹ́ẹ̀ ni.
Ṣe rí irú àwọn yẹn, tán bá kọ̀, tí wọn bá tètè dáhùn, tán bá ní iṣẹ́ ara tán ṣe, iṣẹ́ ara yẹn lè wà affected.
Bẹ́ẹ̀ ni. Tó bá ṣagídí.
Ó lè farapa tá bá ṣagídí, tá bá ṣe agídí.
Iṣẹ́ yẹn gan ó lè dòfẹ́ dojúrú.
Ó lè fẹ́ dojúrú bọ́ wọn lọ́wọ́, because mo ní bàbá kan, bàbá yẹn ti papòdà báyìí. Ó dàbí pé kò ó ríra ẹ̀ bíi ẹni tí ó Ọlọ́run bùkún fún, tó ń wò pé báwo lòun ṣe fẹ́ gbé agogo ẹ, báwo lòun ṣe fẹ́ máa gbé agogo.
Ó làmìlaka. Èmi bó mo rántí gbàdúrà àdúrà Èmi.
tó fẹ́ máa lu agogo.
Ó afẹ́ dìtìjú sí lára
Ẹ ọ pé òun tó jẹ́ pé conveniently òun lè sanwó 10 pastors, òun lè sanwó 20 pastors, kí ni ṣèbí kí wọ́n máa ṣiṣẹ́ lọ kó máa.
Kó o ṣáà máa bomirin wọ́n.
Ọlọ́run ló fẹ́ lò ẹ́ ní kó lọ lo ẹlòmíì. Bàbá iṣẹ́ ara bàbá yẹn fi ara pa díẹ̀, ṣùgbọ́n kété tí ó gbaṣẹ́ Ọlọ́run yẹn, Ọlọ́run dẹ̀ yí ayé ẹ̀ padà.
Padà.
Ẹni tí mo mọ̀ dáadáa ni, ẹni tí a jọ rìn dáadáa ni, ẹni tí a dẹ̀ jọ ní àṣepọ̀ ni. Ọlọ́run, ẹni tí Ọlọ́run lò gan fún èmi gan alára láti wọ inú ìjọ CAC lẹ́ni nìyẹn.
Olúwa ò ṣeun, Olúwa ò ṣeun.
Ìkànnì yẹn. So ṣùgbọ́n ẹni tí Ọlọ́run ò pè, tó dẹ̀ wò ó pé iṣẹ́ Ọlọ́run wù òun, ó dáa kó máa ṣe iṣẹ́ yẹn. Ó lè ṣe Sunday school, ó lè ṣe usher, ó lè ṣe akọrin.
Yẹn ni pé ìpele ìpele ní iṣẹ́ Èèyàn lè gbà ṣiṣẹ́ fọ́lọ́run.
Ìpele ìpele iṣẹ́.
Kò pọn dandan kó jẹ́ pé èèyàn máa jẹ́ olùṣọ́ àgùntàn ni o.
Ìwọ ni usher. Ìwọ ni usher o, ìwọ ni evangelist o, ìwọ ni akọrin o, àti gbogbo iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run ni gbogbo wọn jẹ́ nínú, gbogbo wọn ló jọ ń ṣiṣẹ́ pọ̀ nínú ìjọ.
Iṣẹ́ kan Papọ̀. Kí ìjọ Ọlọ́run lè tẹ̀síwájú.
Kó lè tẹ̀síwájú.
Nǹkan tẹ́ wá ń sọ ń bẹ̀ ni pé kò dìgbà tí èèyàn sọ pé òun gbéṣẹ́ Ọlọ́run lérí, èèyàn lè ṣe aṣọ́nà, èèyàn lè ṣe akọrin, èèyàn lè
Aṣọ́nà, ó lè ṣiṣẹ́ akọrin,
olùkọ́ ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi.
Ọjọ́ ìsinmi, Sunday school, àti gbogbo èèyàn dẹ̀ lè máa gbálẹ̀ nínú ìjọ.
àti gbogbo
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ náà ni.
Iṣẹ́ Ọlọ́run.
Ṣe báwọn kan ní fọ ibi tá ń ṣe gáàsì tí wọ́n ń ṣe ní sí tọ́ílẹ̀tì tó ń fọ.
So èèyàn gbọ́dọ̀ yọ̀ǹda ara ẹ̀ tó bá ti wà nínú ìjọ, má kàn jòkó pé kí ni mo fẹ́ ṣe,
Jòkó ṣá, kéèyàn máa kéèyàn máa fìdí gbò àga lásán.
Àbí o tú òfin.
Èmi ni àìmí tí mo tó báyìí, tí mo dà báyìí.
Kí ni mo fẹ́ ṣe níwá ìwọ níwájú Ọlọ́run, kí ni ẹ?
Èèrà lásán.
Èèrà lásán, kí ni ẹ máa fi ẹ̀fẹ̀ lẹ̀ lásán? Ó ṣàkọ ẹ lọ sí, ẹ jẹ́ ká ẹ lọ sí Ilé àwọn ìjọsìn ńláńlá, àbí kẹ́ lọ wo bí àwọn èèyàn ṣe ń ṣiṣẹ́ bẹ̀.
àwọn ilé ìjọsìn ńláńlá.
Ẹlòmíì owó ẹ̀ ní ló fi ń ṣiṣẹ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Ká tó sọ ọ́ ni á dẹ̀ lọ sọ, á ní ká lọ sọ fún pásítọ̀, kí pásítọ̀ má wulẹ̀ announce ẹ̀.
Gbogbo ohun tá a fẹ́ ṣe, agbára Ọlọ́run gbé.
Nǹkan tọ́lọ́run dẹ̀ fẹ́ nìyẹn, kì í ṣe pé òfẹ́ ná ₦20.
Ó tiẹ̀ sọ wípé ọwọ́ ọ̀tún bá ṣe nǹkan ká má jẹ́ kó sì ó mọ̀.
Ẹ ṣeun alàgbà o. Nǹkan kan ni mo fẹ́ yàbàrà díẹ̀ sí ìbéèrè tá a béèrè lóde òní sà. A rí i pé àwọn ìjọ ń pọ̀ sí i gẹ́gẹ́ bí inú ìjọ tí inú àwọn ìjọ kọ̀ọ̀kan, àwọn obìnrin máa wọṣọ tí ò dé kùn, tí ò dé ibi kankan, wọ́n á tún ṣorí. Báwo ni àwọn ìjọ wọ̀nyí wọ́n á ṣe sọ fún wọn, bóyá wọ́n sọ fún wọn ní, bóyá àwọn àgbà ni o, báwo ni ìwọṣọ àwọn obìnrin bó ṣe rí nísìnyí tó jẹ́ pé irú àtijọ́ kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Ìjọ ń pọ̀ sí nísìnyí, àwọn ìwà ìbàjẹ́ yẹn tún ń pọ̀ sí. Kí lẹ́ni ti rí lè sí?
Ẹ ìgbà tèmi lè sọ, ṣe wọ́n pé ọlúkálukú ìjọ kọ̀ọ̀kan ló ní
àwọn àgbékalẹ̀.
Àbí bá ṣe operate nínú ìjọ. Ìjọ míì wà tó jẹ́ pé obìnrin ò borí níbẹ̀.
Wọn ò dẹ̀ rí bí
gẹ́gẹ́ bí tí ò bí àdá.
Bí wọ́n ṣe rí nìyẹn. Káwa má ṣe ìdájọ́ wọn.
Ká má dájọ́.
Ṣùgbọ́n nínú ìjọ tí èmi ń lọ, ìjọ CAC, CAC ò fàyè gba gbogbo Sí orílẹ̀ wọnú church, àbí
kóbìnrin sí orílẹ̀. tàbí ká wọṣọ tí ò dé bàràdì.
Wọnú church, àbí aṣọ tí ò dé inú ẹ̀. Ibùdó tá bá tiẹ̀ rí ẹyọ ẹnìkan tó ṣe irú ẹ̀ nínú ní lọ́jọ́ ìsìn kan, lọ́jọ́ ìsinmi kan, tó ṣe irú ẹ̀ tó dénú church, tó bá dénú church, ojú gan á ti òun fúnra ẹ̀ pé kì í ṣe má ṣe múra ń bí ilé yìí.
Láàárín ọ̀pọ̀lọpọ̀.
Ṣùgbọ́n nígbà téèyàn bá dénú ìjọ, torí pé wọ́n
Torí pé àṣà tán, àṣà wọn ni.
Skirt tí ò dé Tí ò borókún, tó jẹ́ pé majority wọn bá ṣe wọ̀ ọ́ nìyẹn.
Tí ò borókún.
Tó bá di ọjọ́ míì náà, ó tún lè sún tiẹ̀ sókè náà.
Ókè náà kí tiẹ̀.
Ó tún lè sún tiẹ̀ sókè.
Sókè sísà síwájú sí irú nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìjọ yẹn, báwo ni ó ṣe ń báwo ló ṣe ń lù mọ́ ti àwọn ìjọ ìta nígboro ń sìn? Báwo ni? Torí pé àdé dáàrin ọjà, àdáàrin àdúgbò, àwọn obìnrin tó ń wọṣọ yìí, kí ló fà á tán fi ní sí? Báwo ni àwọn ìjọ wọ̀nyẹn, báwo ni náà ṣe sọ fún wọn? Ṣé wọ́n sọ fún wọn ní tí wọ́n àgbà ni, àbí báwo ni sà? Ẹ bá sọ fún àwọn onílé, àbí àti wípé báwo ni a lè fi parí ẹ̀ kí irú ẹ̀ má ṣẹlẹ̀ mọ́, tàbí kó tí irú ẹ̀ lè dínkù láàrin ìgboro?
Ṣe rí kọ́nà kó ṣàánú ni.
Àmín.
Society yẹn ó ti wà polluted.
Àwùjọ.
Àwùjọ ó ti farapa.
Ìwà ìbàjẹ́ tí ó ti gba lé gboko.
Ó ti gba lé gboko, ó ti gba lé gboko. Mo sọ̀rọ̀ láti sọ, ọmọ mi gan ò lẹ́kọ̀ọ́ kúrò nílé.
Kíkà.
Ọmọ mi ò lẹ́kọ̀ọ́ kúrò nílé.
Bí ìyá wọn, Bíbélì gan sọ bí ìyá ṣe rí náà lọ.
Ọmọ mi ò lẹ́kọ̀ọ́ kúrò nílé. So nígbà tó bá dénú ìjọ, ẹ wo ó sì báyìí, ẹ̀kọ́ tó yẹ kí a máa kọ́ àwọn ọmọ wa láti ní ilé, ó yẹ kó ju eléyìí tá máa kọ́ wọn ní school lọ. Ẹlòmíì á lọ́mọ òun ti lọ sí school, adé wọn gbé assignment fún, kò ràn án lọ́wọ́, kó bá kó wò bóyá ọmọ yẹn get ìgbà tá béèrè lọ́wọ́ ẹ̀.
Kó bá ṣe é.
Bóyá ó mọ̀, bóyá kò mọ̀.
Àbí kò mọ̀. Gbúgbúgbúgbúgbú, ọmọ yẹn á ti lọ sí school, á ní àwa lọ wọn tó sọ fún tíṣà pé kó máa kọ́ ọmọ pé ọmọ fẹ́ yà yàkúyà. Ìwọ tó kọ́ ọmọ kúrò lé, kí ló fẹ́ kọ́ ọmọ yà lọ́wọ́ tíṣà? Tíṣà náà bímọ tiẹ̀. Iye ọmọ gbogbo òbí bíi 20 òbí àbí 40 òbí, wọn kó ọmọ sí ọwọ́ ẹnìkan.
Sákàtà ẹnìkan.
Sákàtà ẹnìkan.
Mélòó ni ó mójútó
Mélòó ló fẹ́ mójútó? Mélòó ló fẹ́ mójútó ń bẹ̀? Ìmọ̀ràn tá a lè gba àwọn òbí wa ni pé ká fojú tó àwọn ọmọ wa láti ilé, ká fojú tó wọn, ká tọ́ wọn lẹ́kọ̀ọ́ lé, ká kọ́ wọn ní home training. Nǹkan tá a pè ní home training, ká ní home training, wọ́n ní ilé láti kó ẹ̀ṣọ́ ròde. Tọ́mọ bá ti lẹ́kọ̀ọ́ tó bá dé tata bá ṣe ohun tó lòdì níta, òun gan fúnra á lòdì sí ohun tá ń ṣe yẹn.
láti ilé, A fẹ́ fi yé wọn pé òun lẹ́kọ̀ọ́.
Tó òun lẹ́kọ̀ọ́, òun bá ṣe kọ́ òun nílé lélẹ̀, bá ṣe bí ayé yẹn ṣe bàjẹ́ tó ń sìn báyìí, ẹ̀ á sì rí àwọn ọmọ kan tó jẹ́ pé tá bá máa wọṣọ, tẹ́ bá rí wọn, ẹ mọ̀
Ẹ ti mọ̀ pé wọ́n kọ́ ilé yóò sì gbẹ̀kọ́.
kọ́ ọmọ ẹ̀ láti ilé. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ilé láti máa sọ fún àwọn ọmọ wa tá bá ti ń ṣe nǹkan tó dáa. Kò dáa ká máa pàmpà ọmọ.
Ká máa fọwọ́ ẹ̀rẹ́ rẹ mọ́mọ́.
Ká máa fi mú ọmọ ayọ̀ ọ̀lẹ̀ tó bá yá. Ó dáa kí òbí nífẹ̀ẹ́ ọmọ, ó dáa kí òbí nífẹ̀ẹ́ ọmọ, ṣùgbọ́n kò gbọ́dọ̀ nífẹ̀ẹ́ jù.
Ìfẹ́ ìfẹ́ àkẹ́bàjẹ́ Ìfẹ́ àkẹ́bàjẹ́ nù.
Débi tí ọjọ́ ọ̀la á fi nípa lára. Ẹ tí ọjọ́ ọ̀la yà á fi nípa lára. So ó yẹ kí àwa òbí ká mójútó àwọn ọmọ wa. Tá bá dé ta, wọ́n á fi hàn ilé tán ti jáde.
Olùṣọ́ àgùntàn bí a tiẹ̀ máa pàṣàmọ̀ kan lọ́pọ̀lọpọ̀ ìgbà.
Báwo ni?
A ní àwọn òbí mi, pàápàá àwọn obìnrin tí ò bá ti mójútó ọmọ wọn. Ó ní eléyìí tóun lè ṣe, òun gbìyànjú àti ṣe, ṣùgbọ́n àwọn òbí mi wọn ò fẹ́ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn olùṣọ́ àgùntàn. Ó ní ṣùgbọ́n ẹni tó máa wí fún wọn ni pé kò sí wàhálà, ẹ máa bá lọ bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹkún ọ̀la, ẹkún ọ̀la Ló ń dúró dè wọ́n.
Ó ń dúró dè wọ́n.
Ọ̀rọ̀ dàbẹ̀ ni pé o tiẹ̀ rí inú mi ń gbà kejì mi rí inú mi ń gbà ìbéèrè tó béèrè yẹn òní àmọ́ fẹ́ ó pẹ̀lú tí mo fẹ́ béèrè lọ́wọ́ bàbá wa alàgbà Ajétúmọ̀bí ní ti pé lóde òní, ẹ ti mẹ́nubà náà o, mo kàn fẹ́ tún sọ ni, lóde òní a rí i pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ tí wọ́n jẹ́ ọkùnrin, wọ́n bá jí láàárọ̀, àti lè dọ̀bálẹ̀ kí òbí ó di wàhálà. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ obìnrin yẹn tiẹ̀ wá wọ́pọ̀, ọmọ obìnrin tẹ́ pé ó yẹ kó kúnlẹ̀ orókún méjèèjì kó kí bàbá, kó kí ìyá láàárọ̀ kùtù, ẹ wọ́n wá ṣe báyìí, obìnrin wa máa kaní mọ́lẹ̀, obìnrin wọ́n máa ń kaní mọ́lẹ̀. Irú ìwà báyìí ó sì ń bá wọn dé gbogbo Àwùjọ àárín yà wọ́n á gbé kúrò lé, wọ́n tún gbọ́.
Àárín àwùjọ.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin nígbà wọn kí mi, mo tí bá wò wọ́n bá kí mi báyìí, èmi ò dá wọn lóhùn, torí màá kàn wò wọ́n pé "Ah, ṣé èmi lòún
Èmi gan wọn ní sọ̀rọ̀.
Nígbà tó lọ ẹ̀ sára àgbà lọ́pọ̀ ní ayé àtijọ́, láyé àtijọ́, gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí kò rí bẹ́ẹ̀. Bàbá wa, ṣé ọ̀làjú ló wá sún wa dé ibi tá a wà yìí ni, àbí Ṣé ká sọ pé bóyá bí gbogbo ẹ̀ ṣe ń rí yìí náà, òun náà la fi sọ pé ọmọ táyé bá bí ní káyé máa pọ̀n? Tá a bá sì wá fàyè gbà á bó ṣe ń lọ yìí, bàbá, ń bó lẹ rò pé ó lè yọrí sí?
Ibi tó máa yọrí sí ò ní í dáa.
Kò ní í dáa.
Kò ní í dáa.
Kí wàá lọ́nà àbáyọ, sà?
Ọ̀nà àbáyọ, mo ti sọ síwájú lẹ́ẹ̀kan, ó sì fara pẹ́ eléyìí tí mo sọ pé wọ́n ní Bíbélì ní tọ́ ọmọ
Mọ ọmọ rẹ kó bá lè fún ọ nísinmi.
Ohun tí Bíbélì sọ nìyẹn. Ìjẹ́ ẹ mọ̀ pé bá a ṣe ń sọ lọ́wọ́lọ́wọ́ ń sìn báyìí, ààrẹ ni tó bí ọmọ sí Amẹ́ríkà, ààrẹ ẹni tó bí ọmọ sí Europe.
Europe, bẹ́ẹ̀ ni.
Ṣe é rí níbi tán bí ọmọ yẹn sí? Ọmọ yẹn ò tí ì dé Nàìjíríà rí o. Kò débí rí o. Tábàlẹ̀ ní ká sọ ibi tí nǹkan ti já gẹ́gẹ́ jù, apá àwọn yẹn ni. Ṣùgbọ́n síbẹ̀ wọ́n ráyè kọ́ àwọn ọmọ yẹn, wọ́n kọ́ wọn lédè ìlú wọn. Àwọn ọmọ yẹn lè sọ èdè wọn, ò tí ì débí rí, ṣùgbọ́n wọ́n lè sọ èdè ìlú wọn. Then wọ́n kọ́ wọn ní bí a ṣe ń kí Àwọn àṣà àti ṣe bá a ṣe ń ṣe.
Àwọn àṣà.
Ọ̀pọ̀lọpọ̀ ò ráyè kọ́ ọmọ sẹ́ẹ̀.
Ẹ ṣe kí àádáadáa ló wá fà ní àbí kí ni?
Ok, ẹlòmíín sì báyìí, káago 6 tó lù, ó ti gbọ̀nà ọjà lọ.
Títí gbọ̀nà
Bàbá mi gan, ó lè má, òun àti ọmọ ẹ lè má ríra for one week.
Lódìdí ọ̀sẹ̀ kan.
Nígbà tó bá jí lọ láàárọ̀, tó bá fi dé lálẹ́, ọmọ ti sùn.
Ọmọ ti sùn.
Gbogbo ẹ̀kọ́ yẹn dẹ́, wọn ráyè mójútó ọmọ yẹn, bóyá wọ́n ń ṣe nǹkan tó yẹ àbí wọ́n ṣe nǹkan tó yẹ.
Nǹkan tó yẹ.
Lọ́dọ̀ tèmi, mo máa ń sọ fún àwọn ọmọ pé tó o bá pàdé àgbàlagbà níta, ṣáà wojú ẹ̀ kó o rí pé ó jù ẹ lọ. Báwo tó o bá lè dọ̀bálẹ̀ lórí títì tán, báwo kó rí kẹ́ni yẹn wàá jẹ́ Ó fún un ní ọ̀wọ̀.
Kó tẹ̀ dáadáa kó mọ̀ pé ó fún un ní ọ̀wọ̀.
Kò dẹ̀ sí pé kò yà lọ́dọ̀, kò yà lẹ́gbẹ̀ẹ́ àgbàlagbà báyìí, kò dẹ̀ lọ bẹ́ẹ̀ láì kí.
Láì
ó máa ó máa ó ká tó wá sọ tinú ilé. So ẹ jẹ́ kí àwa òbí tá bá lè gbìyànjú, àwa ló máa jèrè ẹ̀ tó bá di lọ́la. Ọkàn lomi ò balẹ̀ báyìí tó máa bá kúrò lọ́dọ̀ ẹ̀ lọ sí school, kò balẹ̀ because kò mọ nǹkan tó máa ṣe.
Ìwà tí ń wù lọ́rùn.
Ìgbà tó máa discover ìwà tí ọmọ yẹn fún, ó ti pẹ́.
Wọ́n ti yàwọ́.
Ó ti yàwọ́. So káwọn òbí ká mú lọ́kùnkúndùn láti kékeré.
Káwọn òbí wá múṣẹ́ lọ́kùnkúndùn. Bẹ́ẹ̀ ni.
Tẹ́ bá wo ọmọ Tó bá dàgbà tán.
Wọ́n ní kékeré láti ń pẹ̀ka àrókò. Bá dàgbà tán yóò máa gbó.
Tẹ́ bá wo ọmọ míì, ó rí i pé bàbá àwọn àtìyá àwọn kúnlẹ̀ gbàdúrà láàárọ̀. Ká tó jáde sí sitting room, ọmọ ti kúnlẹ̀, ó ti ń gbàdúrà. Ìyẹn ló máa bá ọmọ yẹn dàgbà. Ìyẹn ló máa bá ọmọ yẹn dàgbà.
Kẹ́sì máa wo níbi tẹ́ ẹ ti parọ́, bàbá alàgbà Ajétúmọ̀bí, ni pé ṣé rí àwọn ọmọ tá à ń bí sìn, ṣé rí ihun tá à ń sọ lẹ́nu kò dàbí ihun tá à ń ṣe tí wọ́n ń rí. Ihun tá à bá ń ṣe tán bá ń rí bàbá pé ìyẹn gangan ní máa ń tètè ń ó tètè máa ń.
Àpẹẹrẹ ló lè ká máa fi fún àwọn ọmọ wa ju ọ̀rọ̀ tá à ń
Àpẹẹrẹ. ju ọ̀rọ̀ tá à ń Gẹ́gẹ́ bí n tí à ń wí, tá à ń sọ wọ́n sì báyìí, a ní pé nínú ilé wa gangan ni ká ti kọ́kọ́ mójútó ọ̀rọ̀ àwọn ọmọ wa tá a bá fẹ́ kí nítorí pé ilé tí ò bá tò, ìjọ ò ní tò, nítorí pé ilé àwa ẹbí ni máa ń di ìjọ, ìjọ Ọlọ́run náà ni máa ń di àwùjọ, àwùjọ á di orílẹ̀-èdè.
tá à ń sọ lọ.
Yẹn ni pé bí ilé bá ti tò, ìjọ Ọlọ́run á tò, àwùjọ á tò, yóò wá kan orílẹ̀-èdè. Torí pé lọ́pọ̀lọpọ̀ àwọn ọmọ tí ń ṣe yahoo lóde òní àtàwọn ọmọbìnrin, ọ̀dọ́mọbìnrin tí ń ṣe iṣẹ́ nàbí, iṣẹ́ aṣẹ́wó lọ́pọ̀lọpọ̀ tá à ń rí lóde òní, àwọn ọmọ kéékèèké, ó dàbẹ̀ ni pé ilé gbogbo ẹ̀ ti bẹ̀rẹ̀, ilé gbogbo ẹ̀ sì ti bá wa, ẹ̀ ti sọ fún àwọn aráalé pé kíkálukú gẹ́gẹ́ bí òbí kan mójútó àwọn ọmọ wọn láti kékeré, kó má bàa di pé wọ́n á di ẹkún alẹ́ fún wọn. Ẹ ṣeun ṣeun, bàbá wa alàgbà Ajétúmọ̀bí. Eléyìí ni wọ́n á fẹ́ béèrè lọ́wọ́ yín gẹ́gẹ́ bí ẹni tí ẹ pé Ọlọ́run ràn lọ́wọ́ láàárín àwùjọ tí ó sì jogun làákàyè fún. Tábà wá ní ká wá wo gbogbo ohun tí ń ṣẹlẹ̀ káàkiri ní orílẹ̀-èdè tá a wà yìí àti ibòmíì, a rí i pé àwọn ọmọ wa tá à ń kọ́ lẹ́kọ̀ọ́ lóde òní, wọ́n ń jáde lọ́gọ́ọ̀rọ̀ kúrò nílé ìwé gíga. Tá bá sì ti wá jáde, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ni ò ríṣẹ́ ṣe. Èmi yóò ríṣẹ́ bí aláìríṣẹ́, nítorí owó tí ń gbà ń gbò, ọ̀pọ̀lọpọ̀ owó oṣù tí ń gbà pàápàá kò ká owó mọ́tò, owó tó fi ń wọkọ̀ lọ síbi iṣẹ́, ká máa sọ pé yóò jẹ, yóò mu. Yóò wá di pé òbí yóò tún padà tún máa tọ́jú ọmọ lẹ́ẹ̀kejì lẹ́yìn ìgbà tó ti náwó, tó ti nára lórí ẹ̀kọ́ ọmọ. Ṣé gbogbo ọmọ tí ń lọ ilé ìwé gíga la gbọ́dọ̀ gbà gẹ́gẹ́ bí akọ̀wé, kàbí a gbọ́dọ̀ gbà gẹ́gẹ́ sí iṣẹ́ ìjọba ni, àbó ní nǹkan míì? Torí gẹ́gẹ́ bí ẹ̀yin báyìí, mo mọ̀ pé ẹ̀ ṣiṣẹ́ ìjọba, Ọlọ́run sì ràn ẹ̀yin lọ́wọ́, ó ti gbé yín láyè kan. Ṣé bó lẹ ṣe wo àárín yẹn gẹ́gẹ́ bí àwọn ọmọ tí ń lọ yunifásitì lẹ́ni, tó ń kẹ́kọ̀ọ́, tó ń jáde? Ṣé gbogbo wọn pátápátá náà ló gbọ́dọ̀ jókòó sí ọ́fíìsì níbi tí wọ́n ti máa gba air condition sára ni? Àbí pé Àbí pé wọ́n lè wá nǹkan míì ṣe gẹ́gẹ́ bí ẹ tó yẹ pé yóò sọ wọ́n di ẹni ara wọn, káwọn náà tó máa gbàyàn síṣẹ́?
Táwọn máa gbowó oṣù.
Ojú wo lẹ fi wò ó?
Ẹ tábàdí ká sọ gbogbo ẹ̀ náà, orí Orí ìjọba náà ni gbogbo ẹ̀ sì dálé.
Orí ìjọba.
Orí ìjọba ni gbogbo ẹ̀ sì dálé.
Ẹ ṣe àwò.
Kì í ṣe gbogbo ẹni tó bá lọ school ló yẹ kó di tie àbí kó sì wà ní AC, pé ní AC gan ló ti Ó yẹ kí ọ̀pọ̀lọpọ̀ ọmọ yẹn ká ti máa, pẹ̀lú ìrànlọ́wọ́ ìjọba, kò ní mo sọ pé ó dá lórí ìjọba, ká ti máa plan bá ṣe máa wà self employed.
Nígbà ló ti fẹ́ ṣiṣẹ́. Employed, ká lè níṣẹ́, ká lè dá dúró láyé ara wọn.
ká lè Ìyẹn gan, mo rò pé ìyẹn gan ló fi fìyàn lọ́kàn balẹ̀ jù. Yes, ìyẹn ló fìyàn lọ́kàn balẹ̀ jù, tó jẹ́ pé ìwọ ló máa jẹ́ director iṣẹ́ ara ẹ̀. Iṣẹ́ yẹn ó lè fà díẹ̀ bí ọdún 1, ọdún 2 Kó dúró dáadáa.
kó tó dúró dáadáa.
Ṣùgbọ́n tí èèyàn bá wà ní good environment.
Bẹ́ẹ̀ ni, àwùjọ tó yẹ pé tó fàyè gba ìdókòwò àti iṣẹ́ àti ṣe rere.
àwùjọ tó fàyè Tí àyè yẹn bá wà, tí èèyàn bá rí support
ìrànlọ́wọ́ ìjọba.
Ìrànlọ́wọ́ ìjọba. A ní ká tí mo lè rò pé ìjọba lè ṣe, tí mo fi pé, I don't know, I'm not that sure pé bóyá bó ṣe rí nìyẹn, pé ńgbà kan pé wọ́n propose pé tí ọmọ bá ti serve, tá bá fẹ́ tá bá ti lọ sìnrú ìlú, tó bá fẹ́ kúrò, tó bá fẹ́ parí service yẹn, pé wọ́n máa make arrangement owó kan, bóyá bíi 500,000 or 1 Tí wọ́n fi máa ró wọn lágbára, tó jẹ́ pé ìyẹn gan ó ti tó ẹlòmíì Láti bẹ̀rẹ̀.
Bá ti lọ sìnrú Ẹ̀yin o, tó fi máa ró wọn lágbára. láti bẹ̀rẹ̀.
Ṣùgbọ́n àkàrí pé lẹ́yìn ìgbà tá a bá ti fún wọn ní monthly allowance yẹn, tá a bá ti Tá a bá ti padà sílé, wọ́n tún padà sọ́dọ̀ bàbá wọn.
Owó ìdákọ̀mu.
Ó jẹ́ ohun tó ń bani nínú jẹ́ kéèyàn ní graduate méjì, mẹ́ta
mẹ́ta sílé, kó má ṣiṣẹ́.
For more than 15, 16 years tó wọ́n fi bẹ̀rẹ̀ school, primary school, secondary school and university.
Ọdún 4, 5.
Ìgbà tí
Kó lọ sìnrú ìlú tán, kó tún wá padà sẹ́sẹ̀ àárọ̀.
A ṣe wá máa béèrè owó lọ́wọ́ bàbá, béèrè lọ́wọ́ ìyá. So tí àwọn ìjọba wa tá bá lè fi àyè gba àwọn ọmọ yẹn, wọn àkúkú dáṣẹ́lẹ̀.
Wọn ò dáṣẹ́,
Iléeṣẹ́ tó wà gan, wọ́n ń tà á, wọ́n ń tà á fún àwọn Àwọn alágbára, àwọn aládàáni.
Abẹ́rẹ́ kan wọn aládàáni.
Táwọn yẹn bá dẹ̀ ti, táwọn bá dẹ̀ ti rà á, àwọn èèyàn wọn náà máa kó síbẹ̀.
Tí ó máa bá wọn ṣiṣẹ́.
Ó jẹ́ ohun tó ń fìyà jẹ àwọn ọmọ yẹn.
Ẹ ṣeun bàbá wa alàgbà Samuel Ajétúmọ̀bí. Tó àkókò wa ti ń lọ, ṣùgbọ́n a fẹ́ béèrè ìbéèrè lọ́wọ́ yín. Tá a bá ní ká wò lóde òní ní tí ń ṣẹlẹ̀ tí gbogbo wa rí tá a sì mọ̀ ni, a rí i pé àlàfo tí ń bẹ láàrin àwọn olówó àti tálákà, ó máa ń gbòòrò sí, ó máa ń fẹ̀ sí ní lójoojúmọ́. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, àwọn kan ní ọrọ̀, wọ́n ní dúkìá, wọ́n ní burújí, débi pé wọ́n á jẹ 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 àtàwọn ìwọ̀nba èèyàn kéréje. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, nígbà tí ọ̀rọ̀ owó pé ẹ̀yin àpàrọ̀ owó, àpàrọ̀ owó níjó ní tí gbogbo ẹ̀ tó di bákan bákan, a rí pé àwọn kan wọ́n ní owó débi pé abẹ́lé sọ pé odidi yàrá bíi méjì mẹ́ta lẹ́nu míì tó kówó sí. Nígbà wọn ń kówó tó sọ pé tí wàhálà dé ńgbà náà, gbogbo wa náà láfojú rí, àmọ́ tí ń ṣẹlẹ̀ yàrá náà ẹ̀ mọ̀. Àwọn kan sì wà tó yẹ pé àti jẹun ẹ̀kan lójúmọ́, ó di wàhálà. Tó bàbá wa, àlàfo tí ó wà láàrin olówó àti tálákà nílùú wa yìí, lórílẹ̀‐èdè wa yìí, ó ń gbòòrò sí, ó ń fẹ̀ sí, ó ń pọ̀ sí. Gẹ́gẹ́ bí ẹni tí Ọlọ́run ràn lọ́wọ́, tí Ọlọ́run sì jogún làákàyè àti ọgbọ́n fún, tí ẹ sì jẹ́ oníṣòwò pàtàkì, kí lẹ rò pé a lè ṣe? Àbí bóyá ìjọba ló lè ṣe ni o, bóyá àwa fúnra wa gẹ́gẹ́ bí ọlọ́dani kọ̀ọ̀kan ló lè ṣe ni o, kí àlàfo kó ba lè súnmọ́ra díẹ̀, àbí bí ó ti máa rí lọ náà nù ún? Tó bá ń rí lọ bẹ́ẹ̀, ewu wo lẹ rò pé ó rọ̀ mọ́? Ṣé kò sí lára tí ó ń fà á táwọn ọmọ wa tó fi ń ṣèṣekúṣe ẹ̀ yahoo wo àtàwọn tí ń ṣoṣẹ́ olóṣó tí wọ́n fi ń gúnṣẹ́? Ṣé kò ńgbà ẹni mi bá wà báyìí tó yẹ pé ó ń náwó bí ẹlẹ́dà lójú agbo tó ń fọ́nwó dà bíi kínní, tẹ́lẹ̀ mi sì wà tó yẹ pé èmi nǹkan àkótí ẹ̀rọ jẹjẹ, kí lẹ rò, kí ewu lẹ rò pé ó rọ̀ mọ́, àti pé kí la lè ṣe sí i tọ́rọ̀ yóò fi di pé yóò tiẹ̀ súnmọ́ra díẹ̀?
Ewu tó wà bẹ́ẹ̀ pọ̀.
Ewu tó wà bẹ́ẹ̀ pọ̀. Ẹ bá wa tiẹ̀ mẹ́nuba díẹ̀ ń bẹ̀.
Ewu tó wà bẹ́ẹ̀ pọ̀. Ó dẹ̀ àbí k'Ọlọ́run bá ṣàánú wa.
Àfi k'Ọlọ́run dá sí i.
Kó dá sí i. Ó ti ṣe àkóbá, ó ti ṣe àkóbá. Ṣé ẹ rí society wa, especially country wa yìí?
Bẹ́ẹ̀ ni.
Easily lẹ máa dá ẹni tó nímọ̀, easily lẹ máa dá ẹni tí ò nímọ̀.
Láì ṣe wàhálà rárá, a sì mọ̀ pé lágbájá yìí orí jẹ.
Orí jẹ, ẹ ti mà tí gap yẹn gap yẹn so ó pọ̀ ó Ó níbi tó lówó ti lè jẹun lórílẹ̀-èdè wa, ó níbi tálíkà ti lè jẹun.
Ṣùgbọ́n ẹni yìí, àlàfo. Ó parí.
Ṣùgbọ́n tẹ́ bá lọ sókè lọ́hùn, níbi tó lówó ti máa jẹun ibẹ̀ ní tálákà ti máa jẹun.
àti tálákà,
Bóyá bí a year or 2 years ago,
Bẹ́ẹ̀ ni bàbá.
Ó dàbí pé former president ti America, ó lọ sí shop, ó fẹ́ lọ shop ní shop kan. Bó ṣe ibi tó ti ń Mú nǹkan tó fẹ́ rà yẹn ni àwọn tí ò súnmọ́, tí ò wá, tí ò tiẹ̀ tó jẹ́ Tá bá wọn gap tó wà lẹ́ẹ̀rí wọn, á fẹ́ dàbí President bí sí ẹni tó wà ní oko, ṣùgbọ́n wọ́n jọ ń
Àwọn tí ò rọ́wọ́ họrí. mílíọ̀nù. Wọ́n jọ rajà níbi kan náà.
Níbi kan náà ni. Ṣùgbọ́n ní Nàìjíríà tá a wà yìí, ọjà olówó wà lọ́tọ̀, àwọn olówó tẹ̀ ń sọ yìí Ó wà lọ́tọ̀.
Tálákà wà lọ́tọ̀.
So fault yẹn, ó dàbí pé àwọn ìjọba fúnra wọn ló fi Lẹ̀.
ló fàyè gbà á.
Wọ́n fò fi àyè gbà á. Ẹ wo bí wọ́n ṣe ń ṣe ọrọ̀ ajé orílẹ̀-èdè wa, ẹ wo bí wọ́n ṣe ń kó owó wa ní orílẹ̀-èdè, ẹ wo ìdájọ́ wo náà ń ṣe fún wọn. Ìyẹn gan ló ń ṣe, ló túbọ̀ ń ṣe àkóbá fún àwọn ọmọ mi. Wọ́n kàn wò pé nígbà tí wọ́n bá lọ lu gbogbo ọjọ́
Nílé ìwé tá kàwé kàwé kàwé, kí ni ó padà já sí?
Ọmọ mi gan kàn tí ẹ fẹ́ lọ sí, kò kàn tí ẹ fẹ́ lọ sí school.
Ẹ jọ̀ọ́, alàgbà.
Ara ewu tó wà ńbẹ̀ nu o.
Ara ewu tó wà ọmọ mi ò fẹ́ lọ school.
Báwo ni àlàfo yìí, alàgbà, báwo ni àlàfo yìí bọ́ sì lè dí díẹ̀, bí ò tiẹ̀ dí tán, kó jẹ́ pé a lè sún mọ́ra wa?
Ṣé ẹ rí, kì í ṣe gbogbo ọ̀rọ̀ lèèyàn lè máa sọ lórí afẹ́fẹ́.
Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe gbogbo ọ̀rọ̀, ṣùgbọ́n nǹkan tí mo lè sọ ni pé ẹ jẹ́ ká máa gbàdúrà, ẹ jẹ́ ká máa gbàdúrà. Ibi tó bá ti yẹ ká sọ̀rọ̀ fún àwọn ará bíi, ẹ jẹ́ ká sọ̀rọ̀ fún wọn. Tá bá ti ṣe ohun tí ò dá, ẹ jẹ́ ká máa gbìyànjú. Tó bá ti wà ní ipò tá close mọ́
Ká máa fi gún wọn lójú, ká máa fi kàn wọ́n lójú.
Lẹ́yìn àwọn kí náà pé àwọn amẹ̀wà wọn tó ń bá wọn yẹn, wọn ò kì í sọ òótọ́ ọ̀rọ̀ fún wọn. Bí nǹkan bá da gẹ́gẹ́ lọ́gà ẹsẹ̀ kan sọ fún wọn, wọn ò ní sọ.
Torí kí àwọn náà kan lè rí nǹkan jẹ náà ni.
ká máa benefit ńbẹ̀. So àwọn agbára ká máa sọ̀rọ̀ fún, ká máa sọ òótọ́ ọ̀rọ̀ fún nǹkan tó ń lọ, báwọn yẹn ṣe ń feel nígboro, nǹkan tá ń rí nígboro, ká lọ máa sọ òótọ́, because àwọn fúnra wọn, wọn ò wà nípò tó jẹ́ pé wọ́n fi lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ wọn ká máa sọ
Àwọn tó ń rí, àwọn àmẹ̀wà yẹn ló ń rí.
Àwọn tó ń tẹ̀lé wọn ló yẹ kó máa sọ òótọ́ fún wọn.
Ẹ̀sà, people are suffering.
Ìyà ń jẹ àwọn èèyàn, orí ń ta wọ́n.
Orí ń ta wọ́n. Mo mọ̀ pé tí èèyàn bá ní ẹ̀mí Ọlọ́run sínú, tó bá gbọ́ pé ìyà ń jẹ àwọn èèyàn òun, ó yẹ kó wá nǹkan ṣe sí i. Ṣùgbọ́n mo believe pé most of them, wọn kì í sọ̀tọ̀ fún wọn.
Wọn kì í sọ ọ̀tọ̀ fún wọn. Ebi ara títí ẹ̀ ń ṣẹlẹ̀, mo gbọ́, èmi àtẹnìkan alọ́bì kan láìpẹ́, Àbújá láti ẹ̀ lọ, arìnrìn àjò kan tó pa wá pọ̀. Ẹnìkan wá ń sọ ńgbà tá à ń bọ̀, ó ní gómìnà kan tó jẹ́ pé ó wà nípò ńgbà kan ní Èkó tiẹ̀ dá Èkó tiẹ̀ ni. Ó ní lẹ́ẹ̀kọ̀ọ̀kan gbà mí, ó lè jẹ́ àárọ̀ kùtù gbà mí ní pápá ní àṣálẹ́, ó ní máa wọ mọ́tò dánfó, ó ní àwọ̀ àwà láàrin àwọn èèyàn, yóò fi bẹntigọ́, yóò fi bojú.
Ká má lè rójú.
Yóò wá máa gbọ́n táwọn èèyàn sọ. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ó tí ẹ̀ méjì mẹ́ta tó jẹ́ pé àwọn ará ọkọ̀ wọn ti sọ̀rọ̀ burúkú sí i, olóòtú tí gbọ́. Ó ní ìgbà tó bọ́ọ̀lẹ̀ wọ́n tó mọ̀ pé òun ni. Ó ní lọ́pọ̀lọpọ̀ ìgbà yóò máa wá wọ ọkọ̀ èrò, yóò wá gbogbo àwọn tí ń ṣiṣẹ́ ọ̀nà, kó mọ bí kó wọ gbogbo ibi. Bẹ́ẹ̀ ni ó sì yẹ kán máa ṣe yẹn, káwọn olóṣèlú wa kán máa ṣe gẹ́gẹ́ bí nǹkan tí alàgbà sọ. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn ò ráyè, wọn ò ráyè. Àti pàápàá kábáníká sọ, ṣé ìjẹ̀bi gan òsì lọ́rọ̀ lọ́dọ̀ àwọn tó yẹ pé à ń dìbò fún àwọn tí ó ń nítorí pé lọ́pọ̀lọpọ̀, gẹ́gẹ́ bí àpẹẹrẹ, èmi gbé àpótí, mo ní mo fẹ́ di báyìí, mo fẹ́ di báyìí, mo fẹ́ di báyìí, mo ti wá ha owó, ńgbà mo wá ha owó tán, mo wá dé ipò. Ẹ jọ, ṣé owó ló gbé mi dépò? Kì í ṣẹ̀yìn. Ṣebí tó bá wù mí mo lè ṣe ń gbà mo bá dórí àpèrè. Bóyá ara nǹkan tó tún fà á nìyẹn tó yẹ pé gbogbo ẹ̀ tó fi da bó ṣe dà yìí. Gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ẹ sọ, ká máa gbàdúrà, àti pàápàá gbogbo àwọn tí ń gbọ́ wa, tẹ́ ń tẹ̀lé àwọn olóṣèlú, ẹ máa bá wọn sọ̀ọ́tọ́, ẹ máa sojú abẹ́ ń kó, ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé ìlú òtò, ìlú òdà, orí ń ta àwọn èèyàn. Tá a bá ń gbọ́ látẹnu yín, wọ́n á mọ̀ pé lóòótọ́ pé ó kù díẹ̀ káàtó, àti pé tó yẹ kán tún ṣe, kí wọ́n tún ṣe, yóò dáa fún gbogbo wa.
Ṣé rí, ọ̀rẹ́ mi, ó dàbí pé arábìnrin kan ó sọ ọ̀tọ̀, ó ní ó yẹ kí ìyàwó àwọn olórí wa wọ̀nyí ká máa bá ọkọ wọn sọ̀rọ̀. Tí bóyá tí ìyàwó bá bá ọkọ ẹ̀ sọ̀rọ̀, tọkọ bá bá ìyàwó sọ̀rọ̀, ìyẹn gan á wọlé ju àwọn tó olùrànlọ́wọ́ àwọn àǹtí àdìbò yàn wọ̀nyí. Nǹkan tó yẹ ká ṣe nìyẹn. Bóyá ìyàwó wọn, ó yẹ ká máa bá ọkọ sọ̀rọ̀, kí ọkọ kó máa bá ìyàwó sọ̀rọ̀ tán bọ́ tán ẹnì kọ̀ọ̀kan tó bá wà nípò inú wọn, torí pé ìyàwó yẹn tàbí ọkọ ló ń lè bá wọn sọ̀rọ̀ tọ̀rọ̀ yẹn á fi wọ̀ wọ́n létí.
Káwọ̀ wọ́n létí. Ọlọ́run akọ wa mọ̀ ṣe tó bàbá wa alàgbà Ajétúmọ̀bí Samuel. Ńgbà tẹ́ ń dárúkọ lẹ́ẹ̀kan, ẹ̀fín kankan kún, máa fi kún bàbá 70 táwa mọ̀tà máa ń pè yín. Ẹ ṣe pé bàbá wa, ẹ kú jòkó, ẹ kú kalẹ̀. Adúpẹ́ pé a pè yín pé ẹ sì wá jẹ́ wa. Kó tó di pé ẹ máa lọ lórí ètò ẹ, àrísà aláìmẹ́nubà ọ̀rọ̀ tó kàn wọ́n àkàndá ni. Ẹ ń ṣe gudugudu méje yà mẹ́fà gẹ́gẹ́ bí mo ti wí lẹ́ẹ̀kan ni. Kì í ṣe pé ó sojú yín, Ọlọ́run la fi ń gbéga náà ayé yín, kì í ṣẹ̀yìn gangan. Ṣùgbọ́n wọ́n fẹ́ kẹ́ ẹ bá a fẹnu bà náà ni. Láàrin àwùjọ, nínú ìjọ, Àti ní ìlú káàkiri, ọ̀rọ̀ àwa àkàndá àtàwọn tó kù díẹ̀ káàtó fún, àwọn bí opó, ọmọ òrukàn gbogbo, ó nílò àmójútó, ó nílò àmójútó. Ǹjẹ́ a lè sọ pé ibi tí àwùjọ, ìhà tí àwùjọ tó kọ sí ọ̀rọ̀ àkàndá tàbí àwọn ọmọ òrukàn tàbí àwọn opó, àwọn tó kù díẹ̀ káàtó, ǹjẹ́ a lè sọ pé wọ́n ti ṣe é tó? Ǹjẹ́ ìhà tí ìjọba kọ sí, ǹjẹ́ a lè sọ pé wọ́n ti ṣe é tó, àbó kù díẹ̀? Ìhà ojú wo lẹ̀yin fi wò ó láàyè tí yín, bàbá?
Ní ti ìjọba, Wọn ò tí ì ṣètò.
Bẹ́ẹ̀ ni, bàbá. Ìjọba ò tí ì ṣe é tó.
Ìjọba ò ṣètò rárá àtọ. Mo rò pé àwọn àkàndá gan ló yẹ kí ìjọba mójútó jù.
Tó mójútó jù.
Nítorí pé mo sọ̀rì láti sọ, ó fẹ́ kù díẹ̀ káàtó. Ọ̀pọ̀lọpọ̀ nú àwọn àkàndá yẹn ni ò pé tán.
Bẹ́ẹ̀ ni.
Bọ̀ kí wá ṣe pé àìpé tán yẹn kò dín ọpọlọ wọn kù.
Bẹ́ẹ̀ ni, nǹkan lè ṣe.
Láti nǹkan tán lè ṣe. Nǹkan tí mo dẹ̀ ń sọ fún àwọn èèyàn ni pé tẹ each time tẹ bá ti rí àkàndá, bóyá ní
Bóyá apá ni o, ẹsẹ̀ ni o, ojú ni o, tàbí etí.
Ẹ jẹ́ ká kọ́kọ́ rí i pé a rí èèyàn bíi tiwa. Ẹ jẹ́ ká wò ó pé a rí èèyàn Àwa tá a pé, kò yẹ ká máa ṣe ògo.
bíi tiwa.
A kàn rí àánú gbà ni.
Àánú la rí gbà.
Ọ̀pọ̀lọpọ̀ wọn bí nígbà tó bá máa tó gbọ́n lórí ara ẹ̀ ní nínú ipò tó wà yẹn, òun fúnra ẹ̀ kọ́ ló dára ẹ̀ bẹ́ẹ̀.
nípò tó
Ẹni tó dẹ̀ dàgbà tó gbọ́n, torí pé òun wà nípò tí pé ara òun pé, orí àánú gbà ni. So táwa ní ká wò ó ní ìlú òkè, nílùú òyìnbó, wọ́n ń fún àwọn àkàndá ní care, special care, ìtọ́jú tó péye, tó jẹ́ pé wọn ò kàn tiẹ̀ ní ìrò pé kí náà wá ṣe láyé, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn àkàndá yẹn ló rò pé, ah, irú ayé wo ló wá?
Bẹ́ẹ̀ ni. ìtọ́jú tó péye, tó dángájíá. Irú ayé wo leléyìí? Nígbà tí ìpọ́njú bá pọ̀, tí ìyà pọ̀.
Irú ayé wo ló wá? So a rọ àwọn ìjọba wa ká bá wa mú ọ̀rọ̀ àwọn àkàndá ní òkúnkúndùn, ká bójútó wọn, ká tọ́jú wọn, ká ràn wọ́n lọ́wọ́. Then a tún ní láàárín àwùjọ náà, Nílé ẹnì kọ̀ọ̀kan, ẹ jẹ́ ká wo ọ̀nà níwọ̀nba tí a bá ní agbára ẹ̀.
Àwùjọ.
And mo fẹ́ fi assure aráalé pé kò sí ohun tí a ṣe fún ọmọ ẹnìkejì wa tí Ọlọ́run ò ní san padà ní ìlọ́po.
Ìlọ́po.
Nǹkan tí mo fẹ́ fi dá wa lójú nìyẹn pé ká jọ, èmi ń rọ̀, mo ń rọ gbogbo ilé pé ká jọ, ká ṣe àánú àwọn àkàndá.
Àkàndá àtàwọn opó, ọmọ òrukàn.
eléyìí tó bá Àwọn opó ni, ọmọ òrukàn ni o, ẹni tẹ́yìn bá ṣáà nípa láti Díẹ̀ káàtó fún, ká máa ṣèrànlọ́wọ́ fún wọn.
Tó bá ó kù díẹ̀ káàtó fún. Bàbá wa, ẹ ṣeun ṣeun, ẹ ọgbọ́n ní sáké yín, adúpẹ́ lọ́wọ́ yín. Tó ẹ ti mẹ́nu bà tó yẹ kí ìjọba ṣe àti àwùjọ, àkàndá fúnra ẹ̀ ń kọ́?
Kí ló yẹ fúnra wa?
Kí ló yẹ kákàndá ṣe? Tó yẹ kákàndá káwọ́ gbéra kọ́kàn máa wòran pé ó dìgbà tí àǹtí, bọ̀dá, ìjọba tó bá ṣe fún mi kí n tó ṣe pa ni? Kí ló yẹ kákàndá ṣe fúnra ẹ̀? Kákàn máa wo ara rẹ̀ àbí káwọn náà ká sí pa káwọn kankan ṣe?
Ṣe rí àwọn àkàndá, ìmọ̀ràn tẹ́mi máa fún àkàndá ni pé àkàndá tó bá ti wúra ẹ̀, tó bá ti write ara ẹ̀ off pé òun ò fẹ́ ṣe tó bá ti rò ó pé ó jẹ́ pé òun fúnra ẹ̀ ló kọ̀ sí yẹn, ló ṣe ra ẹ̀ bẹ́ẹ̀.
Tó bá ti rò ó pé kò sí kankan.
Lọ́jọ́ kan, ọmọkùnrin kan wá sọ́dọ̀ mi, kò lè sọ̀rọ̀, kò lè gbọ́ràn.
Kò gbọ́ràn.
Ṣùgbọ́n ó ń lo fóònù.
Ó di méjì.
Ó dẹ̀ ń lo Eye contact.
ọpọlọ.
Pàá síbẹ̀, ó ń ṣiṣẹ́ àgbẹ̀.
Ah, ọ̀tọ̀.
Tó bá ní kòkó bíi kìló 5 àbí 10 tó wọ̀ ẹ̀ ká, á rà á.
Á rà á.
Tó bá dé ọ̀dọ̀ mi, tó bá ń bá mi ṣeré, wọ́n ti gbogbo àwọn tó wà ní agbègbè mi, wọ́n ti mọ̀ pé ní bíi 30 minutes tó máa lò pé ọ̀tá mi kẹ̀kẹ́ gbọ̀dọ̀.
Àwàdà ni.
Á
Á ṣàwàdà, á ṣe gbogbo ẹ̀.
Ó wá di lọ́jọ́ kan, wá rí ẹnìkan, ẹnìyẹn wá wá, ó wá wo ẹnìyẹn, ó wá rí pé ṣe lẹ́nìyẹn wá tọrọ owó tí ò fẹ́, ó ń tọrọ owó tó Ó ní kí n má fún ó ní kí n má fún.
Kò fẹ́ ṣiṣẹ́. Jẹ́
Ó ní ṣe kò lè ṣiṣẹ́ ni?
Jẹ́ rí nǹkan.
Ó wá ní kí n múwèé wá, ní kókó wá kọ ìwé ìjẹ́, ó wá kọ síbẹ̀ pé, "Can't you tell this person to go and learn a job?" Pé kó lọ kọ́ iṣẹ́ kan kí n wá ràn án lọ́wọ́. Ṣe wo ẹ. So àkàndá ò gbọ́dọ̀ rora ẹ̀ pin, ẹ gbọ́dọ̀ discover ara yín.
Kéèyàn ṣàwárí tọ́lọ́run tó
ṣàwárí ara rẹ̀ tó fi sínú tó lè ṣe, tó bá tó wá ṣe níta. In fact, ìrànlọ́wọ́ táwọn èèyàn máa fún á ju pé kó máa tọrọ owó lọ. So mo rọ àwọn ẹnikẹ́ni tó bá fún ìdára ẹ̀, tó bá bára ẹ̀ nínú yẹn, kó má jòkó sílé, kó jáde.
Tó bá bára nípò bẹ́ẹ̀ ni.
Tó bá lè jáde, kó jáde, kó tọ̀ àwọn èèyàn lọ, kó wò ó pé kí lòun lè ṣe.
Inú nǹkan tó máa ń ṣe yẹn làwọn èèyàn ti máa ràn lọ́wọ́.
Ti máa ràn lọ́wọ́. Àkàndá, abẹ́ ẹ̀ tún gbọ́ lónìí.
Ṣeun.
Ṣé àwọn pé mo ti sọ lẹ́ẹ̀kan pé akẹ́kọ̀ọ́ akọ́gbọ́n làákàyè, Ọlọ́run jogún gbogbo ẹ̀ fún wọn. Àkàndá, ẹ má kàwọ́ gbéra, ẹ jẹ́ àṣìṣe, ẹ jẹ́ àfọwọ́ wa ìṣiṣẹ́. Kódà bó bá kù díẹ̀ káàtó, ọwọ́ gan ó lè lo ọpọlọ. Sìbádẹ́ jẹ́ pé ẹnu ìlàsán ló fi ń sọ̀rọ̀, Ọlọ́run sì ń ṣe, ó sì ń jẹ, ó sì ń mu, ó sì ń làmìlaka, ó níyàwó lọ́mọ lórí ẹnu kò lápá o. Ẹni míì ẹsẹ̀ òní òní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àkàndá, ẹ jẹ́ ká ṣe kí ni, ká gbéra ńlẹ̀. Ẹ má jẹ́ ká máa dúró pé ìjọba, ó dìgbà tíjọba bá ṣe léyìí, ó dìgbà tí ẹbí bá ṣe léyìí, ó dìgbà tí ẹnìkan bá ṣe láì. Gbogbo nǹkan tọ́lọ́run bá fún wa, tó bá kù fún wa, tó kù wá kù, á lè lò ó, ká sì ti bẹ́ẹ̀ pàṣẹ bẹ́ẹ̀, ká jẹ́ kí ni, ká jẹ́ ènìyàn. Ẹ̀yin aráàlú, ẹ̀yin náà, ní tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ ti gbọ́ lẹ́nu àwọn bàbá wa. Ìjọba, ní tó yẹ kẹ́ ẹ̀yin náà ṣe, ẹ ti gbọ́ lẹ́nu àwọn bàbá wa. Tó gbogbo òbí pátápátá, èyí tí ọ̀rọ̀ tó ta bà lónìí, tẹ́ ẹ ní àwọn ọmọ kan tàbí kejì tẹ́ pé wọ́n ń hùwà ìbàjẹ́, wọ́n ń hùwà ìpáǹle, tí àwọn náà tó wà nípò àwọn tí ń wọ aṣọ tí ò bo tán, tí ò bo dodo, aṣọ tẹ àwọn aṣọ fún títí ran bàbà tẹ́ ń wọ̀ wọ́n káàkiri. Ẹ̀yin òbí, ẹkún ọjọ́ ọ̀la ni. Ẹ jẹ́ á mójútó àwọn ọmọ wa. Wọ́n ní ọmọ tá a bá kọ́ yóò padà gbélé tá a kọ́ tí ó gbé ta. Bí ọmọ ò bá lè lọ léèwé, ẹ jẹ́ ó kọ́ṣẹ́. Tó bá kọ́ṣẹ́, yóò dẹni ara ẹ̀ nípa iṣẹ́ tó kọ́. Tó bá sì jẹ́ léèwé ni ó lọ, kó lọ kó kọ́ kó yanjú. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tètè ń lọ lé yunifásitì nísìnyí, ọ̀pọ̀lọpọ̀ wọn tó ń kọ́ṣẹ́ ọwọ́.
Wọ́n ń kọ́ṣẹ́
Tó bá tí ì ríṣẹ́ ìjọba, wọ́n ti ṣe ọwọ́, wọ́n sì ń jẹ́ èèyàn, wọ́n ń dẹni ara wọn nípasẹ̀ bẹ́ẹ̀. Tọ́ ẹ̀yin ará lè mọ̀ pé ètò tòní, ẹ ti gbádùn ẹ̀ dáadáa. Ẹ mọ̀ pé mo wí fún yín lẹ́ẹ̀kan nígbà tá a fẹ́ bẹ̀rẹ̀ pé ẹni tá a gbé wá lónìí pé ẹ kẹ́kọ̀ọ́, ẹ kọ́gbọ́n, kódà làákàyè yín pàápàá yóò tún gbòòrò. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run kì í ṣe ènìyàn. Ètò Ara Yín ni Wá, ó ti ń lọ bí kùnkùndùn lónìí nìkan ní Kaftan TV Yorùbá tí ń ṣàfojúsùn ayé tí ó rẹwà. Tó gbogbo àkàndá tẹ́ pé ẹ ń pàrọwà sí wa pé ká ràn yín lọ́wọ́, ẹ̀yin náà mọ̀ pé kò sí ní ta ní, ṣùgbọ́n àwọn tí ẹ pé à ń fi ọ̀rọ̀ yín lọ̀, tó bá ti dá wa lóhùn, lágbára Ọlọ́run, á so yín pọ̀ mọ́ wọn. Ní tán bá lè ṣe fún yín, ẹ̀yin tẹ́tẹ́ pé owó tẹ́ fi bẹ̀rẹ̀ iṣẹ́, àtàwọn tó nílò ohun ìrìnsẹ̀, bí irú tọ̀dọ̀ mi báyìí, àwọn tó nílò armpit crutches tàbí wheelchair, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run, tó bá ti rí àwọn tó dá wa lóhùn, lágbára Ọlọ́run, ẹ rí ọwọ́ wa láṣẹ Èdùmàrè. Tó ẹ ṣeun ṣeun, ẹ máa pè wá sórí àwọn ẹ̀rọ ìléwọ́ tí ẹ̀rí tó ń kọjá lójú máwòrán yín, 081 63 59
081 63 59
06 àti 44 Àbí 090 57 15 50 75.
06 44. 090 57 15 50 75.
Ètò Ara Yín ni Wá, ó tún lọ lónìí nù lágbára Ọlọ́run, jọ mẹ́jọ ló dá. Ọ̀rẹ́ mi ò já máa dágbére lórí ètò lónìí.
Ẹ máa ṣeun ṣeun, èyí tí ẹ ń wò wá tí ẹ sì ń gbọ́ wa nulẹ̀, àlàáfíà ara yóò máa dé bá yín o.
Àmín.
Orúkọ tèmi ò tí yí padà, Ọlátúnjà Charles orúkọ tèmi, honourable speaker fún gbogbo àwọn àkàndá. Ṣùgbọ́n nǹkan kíkan tẹ́ ẹ bá ń ṣe, ẹ máa ro ti ọmọnìkejì yín pẹ̀lú nǹkan tẹ́ ẹ bá ń ṣe lójoojúmọ́. Ó dọ̀sẹ̀ tó ń bọ̀ ká tó pàdé.
Tọ́ wọ́n ní kẹ́ máa ro tọmọ nìkejì máa gbogbo ohun tẹ́ ẹ bá ń ṣe. Ní tẹ́ bá sì ń ṣe tẹ́ni pé ẹ fi ń pọmọ nìkejì lára, ẹ̀já wọ́n bẹ̀. Eléyìí tẹ́ bá ṣe tẹ́ni pé ẹ fi ń múnú èèyàn dùn, tẹ́ sì fi ń mú wọn tẹ̀síwájú, òní kẹ́ ẹ tẹra mọ́. Torí pé Bíbélì tiẹ̀ wí, ó ní èmi ń bọ̀ kankan, èrè mi ń bẹ pẹ̀lú mi láti san fún kálukú bí iṣẹ́ rẹ̀ yóò ṣe kíni tí ó ti rí. Tọ́ à ń lọ lónìí, ká máa dúpẹ́ lọ́wọ́ bàbá wa, ọmọọba Adébáyọ̀ Adéwọlé, àwọn ni alága Kaftan TV jákèjádò gbogbo Nàìjíríà àti ibi tí Afẹ́fẹ́ tó ń fẹ́ dé.
àgbáyé.
Ẹ ṣeun ṣe bàbá wa tẹ́ ń gbà wá ní gbogbo gbà, àti gíwá iléeṣẹ́ yìí, alàgbà Stephen Adéwálé, ẹ mà ṣeun ṣeun. Àwọn amójú ẹ̀rọ gbogbo, Fúbaradéèdè, ẹnjìnìá Ṣọlá àtàwọn tó kù gbogbo, akínyìn o. Gbogbo dẹ́rẹ́bà la kí, àtàwọn tí bẹ lẹ́nu ìloro, gbogbo yín pátápátá la kí. Ẹ ṣeun ṣeun, ẹ kú ọwọ́ wa o. Tó lórí ètò Ara Yín ni Wá lónìí, à ń lọ, ọjọ́ mẹ́jọ ló tún dà. Orúkọ tèmi ò tí ì padà gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀, Samuel Ìbùkún ọmọ bàbá tí ń jẹ́ láṣọ lórúkọ tí mò ń jẹ́. Òkú tó rọ yín rèé o. Gẹ́gẹ́ bí mo ti máa wí nígbà gbogbo fún yín gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ, ẹ jẹ́ ká gbìyànjú ká máa gba lẹ́sìn lọ́dọ̀ ikú o. Ó dàbọ̀.
Òkèlà tí òró ń gbé, ẹyẹkẹyẹ ní tẹnu bọlẹ̀ jẹun. Òkè téńté lóṣùmàrè ti ń ṣẹ̀sọ́. Ibi gíga là ń bá kíkanjú, ibi tó le là ń bọ́mọkùnrin. Òkè Ìdànrè, ilé àṣà tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìtàn ohun ìṣẹ̀ǹbáyé, níbi tí a ti rí ojúbọ òòṣà, omi àpáàrà, ojú ẹsẹ̀ agbógun, ààfin ọwọ́ àtijọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìrìn àjò sí Òkè Ìdànrè jẹ́ 650 àtẹ̀gùn. Ǹjẹ́ ẹ tilẹ̀ mọ̀ pé Ìdànrè, Aládé òun àtọ́sìn ni wọ́n jọ kúrò lókè Ìdànrè? Ìwọ̀n yìí àtàwọn ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ kẹ́ ẹ mọ̀, iléeṣẹ́ Kaftan TV Yorùbá ti ṣàkójọpọ̀ wọn pẹ̀lú ọdún Òrosùn fún ìwòran yín. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan. Òrósùn.